President Muhammadu Buhari has been elected to lead other leaders in the East African sub-region in the fight against coronavirus pandemic. The decision was taken at an extraordinary summit by the Economic Committee of West African States, ECOWAS, held via teleconferencing. Special Advisor to the President on Media and Publicity, Femi Adesina, speaks more on the appointment.
Challenge that COVID-19 has posed to economies in West Africa was discussed back and forth, and there were articulations of what to do to combat COVID and what to do post-COVID, which is very important. That is what is expected of leadership, to think ahead. So the West African leaders discussed how to tackle the period of COVID-19 and what to do post-COVID. Now, at the end of it all, it was decided that there should be a champion who will lead the response of the sub-region. And that champion is President Muhammadu Buhari of Nigeria. So our president is going to lead the response of West Africa to the challenge of COVID-19.
Meanwhile, the Ogun State government is intensifying efforts to contain the spread of coronavirus in the state through a statewide screening of residents in various wards at the local government areas. Correspondent Joel Popola reports that the turnout in Ijebu-Ode so far still leaves much to be desired.
The week-long COVID-19 test program is part of concerted effort by the state government to contain the spread of coronavirus. The test, which will be a daily routine in each of the wards in Ijebu-Ode, is to encourage residents to come out and ascertain their status, which will equally allay their fears. At Iwade Oke in Ward 5, the turnout was better compared to other wards with very low turnout. Participants were asked series of questions bordering on their health status, record of travel, especially to places with high rate of coronavirus, among others. At Iwade Isale, residents conducted themselves in an orderly manner in line with the social distancing rule to participate in a voluntary test.
Getting to this table here, we have a lot of questions, my traveling history, social distancing, diabetes status, HIV status, and all necessary questions.
If they have headache, now they will be taken otherwise. But once they come to this place to get themselves tested, they'll be able to know their feet.
While the turnout of residents is still low, the mobilization officer hopes this will improve in subsequent days.
The turnout is not be impressive, but at the same time, we still need to thank our people for their cooperation.
Over 300 people have so far been tested in the ongoing exercise. In Ijebu-Ode, Joel Popoola, NTA News.
In talking security, residents of Abeokuta have been advised to remain vigilant during this lockdown period and work in concerted efforts with security operatives in the state in order to stem the rising cases of robbery attacks in the metropolis. The Commandant of the State Social Orientation and Safety Corps, Commander Soji Ganzallo, gave the advice while confirming a robbery attack in Oke-Ata area of the state capital Thursday afternoon. He spoke with Akim Chi.
People are telling us this 1 million boys are there. Yeah, show your Adehu, Rounda, that they are there. We have moved out from one point to the other. We have not seen any 1 million boys. And even in Oke-Ata, the two apprehended at Oke-Ata have been taken to the police, but there are people who are just straying into the communities. Nothing incriminating was found on them. And we are on ground. All the security agents are on ground. The police are there. Social Corps are out there. Civil defense are out there. We are all working around the clock to make sure that our people are indeed very, very safe. But they should give us genuine information. They are not telling us they are robbing us here, they are doing this. We will ask at times. Yeah, you see them robbing a house, No, they will just hear the news that they were robbing in one community. They will call us that they are in our community because they believe that when they leave that community, they will come to their community. Whereas the community they are robbing, they have not even established it. We have moved out. I'm just getting back now and nothing. They have been assuring our people that there is nothing. If they see anything, they should give us genuine information.
Many thanks, Akim Jimo, for that report. And moving on, when the fury of COVID-19 is all gone and its ravaging toll becomes subject of history, found only in record books, will efforts of those who risk their lives to provide care for patients at hospitals be remembered and their names be written in gold? Adeniyi Taiwo visited some theaters of the war where some of these frontliners are daily engaged in battle against COVID-19 and files in this report.
The increasing number of COVID-19 cases and mortality across the globe shows a battle that is grave. But kudos to medical professionals who have so far snatched many positive cases away from the jaws of death. Since March 11, when the World Health Organization declared COVID-19 a global pandemic, the world has been engaged in an enduring battle against an unseen but virulent virus that has threatened the human race. Health workers have dug into their trenches fighting the virus. Dr. Kunle Ashimi does not have a COVID-19 case at the moment, but that knowledge did not reduce the feeling of unease that comes from working in an environment of potential COVID-19 outbreak.
A doctor coming to the hospital, he comes with prayers that he would not contact the disease. And as much as possible, he looks forward to having materials with which to protect himself against this. And it is also his duty to make sure that patients who comes into the hospital do not contact this disease or go home with what they did not come with.
The fact that coronavirus may not present symptoms in some cases and partial disclosure by some suspected cases are some of the challenges. The street is another theater of war. Here, it is a rat race against the virus, which relies on humans as vectors. But security operatives like Bamidele Ogunleye are working as a force to halt further spread of COVID-19.
Our people must be very, very safe, just like the government has actually mandated us that they must be at home, they must stay at home, except for the relaxation window when they will be out. But after the relaxation window, then definitely they must go back.
Specifically, what my men are doing in the field is to ensure that there is no movement. We have also adopted what we call non-custodial arrest. Person that violates this lockdown order, if you want to also arrest them, where do we keep them?
Be well contagious and the contagious.
Working along its traditional roles of informing, educating and entertaining the audience, the media has presented itself as a fluid force against coronavirus, taking on the task of sensitizing the people about the virus and keeping them entertained.
We enlighten the people, the do's and don'ts, how to protect themselves, how to keep themselves safe, and evidence that the virus does exist. All of this you get from the media.
We have to keep encouraging the people, because at this period, we need to encourage them, we need to let them know what they are going through. Every other person are actually going through it.
Like every other war, this war comes with bruises. But these frontliners say bruises are the marks of heroes.
For us in NTA, given our upbringing, and training on the job, we've been told to always look at the big picture, and that's what we focus on all the time. The minute we signed into this job, we just have to do what we have to do.
With this resolve, one can soon hope for a future where COVID-19 is defeated and humanity exalted. In Abeokuta, Adeniyi Taiwo, NTA News.
Channel 12 News continues after this time out. Do stay with us.
It is indeed alarming the rate at which coronavirus is spreading in Nigeria. That's why the government is not relenting in its efforts to ensure that the spread is curtailed. Let's stay at home and stay healthy. The additional 2 weeks lockdown, as commanded by President Muhammadu Buhari for Lagos, Ogun and Abuja, is for the good of all. Wash your hands regularly Maintain social distancing and use hand sanitizer. Let's obey the stay-at-home order. We must show some understanding towards government decisions on stopping the spread of COVID-19. A healthy nation is a wealthy nation. Stay at home. Stay safe. This message is sponsored by Honorable Kolawole Lawal KLN, Member, Federal House of Representatives, representing Egbeda South and Ipokia Federal Constituency.
Welcome back and thank you for staying with us. Nigeria has secured the release of 60 of her nationals serving various jail terms in Tanzanian prisons. The Nigerians in Diaspora Commission, in a statement by Abdurrahman Balogun, its head of media and public relations, says efforts are on the way to secure the release of the remaining 13 Nigerians. The commission says most of the convicts were arrested for drug-related offenses, while a few of the offenses bordered on violation of immigration law. The statement added that arrangements have been made by the Nigerian mission in Tanzania for the repatriation of the release. Nigeria has joined other countries in making a plea for amnesty for prisoners during this COVID-19 period. And moving on, following the federal government's extension of lockdown movements to curb spread of COVID-19, the Nigerian Immigration Service has extended the temporary suspension placed on processing of passports and migrants e-registration from the 23rd of April to the 23rd of May 2020. A statement by the Service Public Relations Officer, DCI Sunday James, however, indicates that the service will take advantage of the period to process all pending passport cases, and the public will be duly informed when they are ready for collection at the expiration of the restriction order. The service regrets any inconvenience caused the general public within this period, while assuring Nigerians of its continued service. And moving on to religious matters, Muslims in Ogun State have been admonished to ensure that they commence and end this year's Ramadan fast. Wait for the Sultan of Sokoto, who is the leader of Ummah in Nigeria, to declare the commencement of the Ramadan fast. In a statement, the chief missionary of Al-Barka Islamic Movement, Barrister Mutiu Agbuke, notes that the current global pandemic has threatened the peaceful existence of everyone and will not allow Muslims to observe some of the activities that they must embark upon during the holy month, especially those that bring Muslims together in clusters. Noting that the injunction of Allah is clear about when to commence and end the fast, Barrister Agboke warned against the practice of predetermining the beginning and the end of Ramadan. He called on Muslims to show kindness to others during the month and avoid forbidden foods during the holy month. This is to inform our esteemed viewers that Channel 12 News will come up 6:30 p.m. as from tomorrow, Friday, 24th of April 2020, and this is as against the usual time of 7 p.m. We urge our viewers to note this change and bear with us. And that wraps up Channel 12 News. Thank you for staying with us. We encourage you to stay safe. Bye for now.
Àjọ ECOWAS yan aláṣẹ Muhammadu Buhari Láti léwájú ìgbógun ti COVID-19. Àwọn èèyàn ráńpẹ́ ló jáde fún àyẹ̀wò COVID-19 ní Ìjẹ̀bú-Òde. Ẹ̀kálẹ́, Olúwakẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti yan aláṣẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí aṣíwájú tí yóò léwájú àwọn aṣíwájú mìíràn ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà láti gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19. Ìfẹnukò náà wáyé lákòókò àpérò pàtàkì àjọ elétò ọrọ̀ ajé ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn ECOWAS, eléyìí tó wáyé lórí ẹ̀rọ ayélujára. Olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ètò ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, ló sọ̀rọ̀ lórí bí wọ́n ti yan aláṣẹ Muhammadu Buhari àti pàtàkì ìpàdé náà. Ó ṣàlàyé pé àrùn COVID-19 yìí ti wọ tìbútòrò ilẹ̀ Áfíríkà, ó sì ti ṣe ọṣẹ́ tó pọ̀ fún ètò ọrọ̀ ajé, eléyìí tí ó fà á tí ìpàdé pàtàkì náà fi wáyé. Bí àwọn olórí ilẹ̀ Áfíríkà náà ti fẹnukò láti pawọ́pọ̀ dojú ìjà kọ COVID-19 ọ̀hún kó lè di àfihẹ́yìn tẹ́gùn fiṣọ nílẹ̀ adúláwọ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ń gbìyànjú láti rí i pé òpin dé bá kòkòrò kòrónà nípìnlẹ̀ yìí. Lára ìgbìyànjú náà ni àyẹ̀wò ní àwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Akọ̀ròyìn wa Joel Pópóọlá jábọ̀ ìròyìn pé àwọn olùgbé Ìjẹ̀bú Òde kò jáde lọ́pọ̀ yanturu. Ẹ gbọ́ ohun tí ó mú bọ̀ síwájú sí i.
Àyẹ̀wò ọ̀sẹ̀ kan fún àrùn coronavirus ni ó jẹ́ ìgbésẹ̀ akin láti dẹ́kun ìtànkálẹ̀ àrùn náà ní ìpínlẹ̀ Ògùn. Àyẹ̀wò yìí tí wọ́n máa ṣe lójoojúmọ́ títí di ọjọ́ ìsinmi káàkiri gbogbo wọ́ọ̀dù ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ni ó jẹ́ ọ̀nà kan gbòógì láti ru àwọn èèyàn sókè kí wọ́n lè jáde wá ṣe àyẹ̀wò. Ní ẹkùn ìdìbò karùn-ún ní Ìwádé, àwọn èèyàn díẹ̀ ló jáde láti wá ṣe àyẹ̀wò náà. Àwọn tó kópa nínú àyẹ̀wò yìí ni wọ́n dáhùn ìbéèrè oríṣiríṣi lórí ìlera wọn, àwọn ibi tí wọ́n ti rìnrìn àjò lọ, pàápàá jùlọ àwọn tó bá lọ sí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti fara kááṣá àrùn yìí lọ́pọ̀ yanturu. Ní Ìwádé Ìsàlẹ̀, àwọn tó ṣe àyẹ̀wò náà gbóríyìn fún ìjọba fún ìgbésẹ̀ akin yìí.
Nígbà tí a máa débí, a fọwọ́ wa nísàlẹ̀. So wọ́n ìgbà táwọn gòkè sí ibà, wọ́n test temperature. So from there, a bọ́ sórí table mi bí wọ́n lè béèrè àwọn questions. Wọ́n béèrè nípa diabetes, kí ṣé èèyàn ní diabetes, ṣé èèyàn ní HIV, àwọn necessary health questions, àwọn nǹkan tí yẹ kí elétò ìlera kó béèrè lọ́wọ́ yàn. So wọ́n béèrè, then mo dẹ̀ feed wọn ní necessary àwọn answer tó tọ́.
Àmọ̀ràn mi sí àwọn ènìyàn ni pé irú nǹkan tí ìjọba gbé síta yìí, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó. At least èèyàn tó bá ní, tí ò bá ní àìsàn yìí tẹ́lẹ̀, bóyá kò ní, bóyá ó ní àbí kò ní, tó bá ti ń feel àwọn symptoms kankan, bóyá ẹlòmíì rí pé bóyá orí ń fọ́ òun, bí èmi sì máa ń pé tórí bá ti fọ́yàn, kí wọ́n pé bá ẹ̀ kó máa pè é máa ronú towards that area pé nǹkan báyìí lè mú.
Àwọn tó ń ṣe ìpolongo àyẹ̀wò náà wá wòye pé ó ṣeé ṣe kí àwọn olùgbé Ìjẹ̀bú-Òde tún jáde sí i kí ètò náà tó parí.
So àwọn èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti support wa, tí wọ́n gbà wípé ó yẹ ká jọ lé kínní yìí kúrò ńlẹ̀. So wọ́n ti wá, àwọn tí ò tí ì wá náà, àtakòkò irọ́ wọn pé kí wọ́n wá join wa ní àwọn ibi tó kù tí a ti máa ṣe kínní yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Coronavirus, ó jẹ́ nǹkan tó jẹ́ pé òótọ́, káwọn èèyàn wá rò pé ṣe ni ìjọba ń tọ̀ wá jẹ, ìjọba ò tọ̀ wá jẹ o.
Ó lé ní 300 èèyàn tí ó ti ṣe àyẹ̀wò yìí nílùú Ìjẹ̀bú-Òde. Joel Pópóọlá ló ń jábọ̀ ìròyìn.
Lẹ́yìn tí afẹ́fẹ́ COVID-19 bá ti fẹ́ lọ, tí ìgbàgbọ́ sì wà pé afẹ́fẹ́ àlàáfíà yóò tún fẹ́ wọlé láìpẹ́ jọjọ, orúkọ àwọn tí wọ́n jà fitafita lákòókò náà yóò wà nínú ìwé ìrántí títí láé. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò tó lọ káàkiri ààyè àwọn tí wọ́n wà ní ìdojúkọ pẹ̀lú àrùn náà jùlọ jábọ̀ ìròyìn pé bí àrùn COVID-19 ti ń pọ̀ sí, tí àkọsílẹ̀ ikú sì wà káàkiri lágbàáyé, ó fi hàn pé ìjà fitafita gbáà ló jẹ́ láàrin àwọn tí wọ́n ń dojú ìjà kọ àrùn kòkòrò kòrónà ọ̀hún àti àrùn ọ̀hún pẹ̀lú. Àmọ́ ẹ̀rí pé oríyìn ńlá gbáà ló jẹ́ fún àwọn òṣìṣẹ́ ìlera tí wọ́n ń já ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́wọ́ ikú. Àwọn oníṣègùn òyìnbó ròyìn ìdojúkọ, ewu àti ìpayà wọn lẹ́nu iṣẹ́ lójoojúmọ́.
Ibòmíràn tún ni àwọn oníṣẹ́ aláàbò lójú òpópónà níbi tí wọ́n ti ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójoojúmọ́, tí kò sì ń ṣe pé àrùn ọ̀hún fojú hàn lára ẹnikẹ́ni. Bákan náà níṣẹ́ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn amúlùúdùn, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìlú tí wọ́n ń jẹ́ kí ilé ìgbélé ọ̀hún kó rọrùn fún mùtúmùwà, tí wọ́n sì ń mú ìròyìn wá lójoojúmọ́ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ. Àjọ tó ń rí sí bí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn ní ẹnu iṣẹ́. Irúfẹ́ àwọn òṣìṣẹ́ yìí ni à ń pè ní kòṣeémánìí láwùjọ. Pẹ̀lú ìgbìyànjú gbogbo, ìrètí wà pé COVID-19 yóò di ohun ìgbàgbé láìpẹ́ jọjọ tí gbogbo wa yóò parapọ̀ lọ dúpẹ́ fún Èdùmàrè. Iléeṣẹ́ tó ń rí sí wíwọlé àti jíjáde lórílẹ̀-èdè yìí ti sún ètò gbígba ìwé ẹ̀rí jáde àti wíwọlé sórílẹ̀-èdè yìí pẹ̀lú ìforúkọsílẹ̀ síwájú di ẹ̀yìn tí ìkéde ìfìdímúlẹ̀ bá parí, eléyìí tí ó bẹ̀rẹ̀ ní òní ọjọ́ 23 oṣù kẹrin títí di ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ náà fi síta, DCI Sunday James, ṣàlàyé pé iléeṣẹ́ náà yóò lo àkókò ọ̀hún láti rí i pé gbogbo àwọn ìwé ẹ̀rí tí wọ́n ti béèrè fún tẹ́lẹ̀ rí ṣáájú àkókò yìí di ṣíṣe, nígbà tí ìkéde yóò wà fún èèyàn kọ̀ọ̀kan láti wá gba ìwé ẹ̀rí rẹ̀ ní kété tí ó bá ti ṣetán, ìyẹn lẹ́yìn tí ìséde tí ó bá parí. Iléeṣẹ́ ọ̀hún ṣèlérí ìtẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn láti rí i pé wọ́n bẹ̀rẹ̀ ààwẹ̀ wọn, wọ́n sì parí rẹ̀ pẹ̀lú wípé àwọn aṣáájú ẹ̀sìn ti kéde wípé oṣù ó ti yọ. Bí wọ́n ti tún rọ̀ wọ́n láti rí i pé Sultan ti ìlú Sokoto kéde kí ààwẹ̀ bẹ̀rẹ̀ kí ó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ààwẹ̀ Ramadan. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí Imam Albarika fi síta, ìyẹn Amòfin Mutiu Agbókè, bí ó ti ń rọ àwọn Mùsùlùmí láti tẹ̀lé àṣẹ ìjọba nípa ṣíṣe ohun tó tọ́ nípa fífi ìdí mọ́lé láti dènà ìtànkálẹ̀ àrùn COVID-19 láwùjọ. Ó rọ àwọn Mùsùlùmí láti nawọ́ ìrànwọ́ sí àwọn tó nílò ìrànwọ́ láwùjọ kí wọ́n sì yàgò fún ohun tí kò tọ́ pẹ̀lú. Tó ìròyìn wa fún ti àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa fàkọ̀tún rẹ̀ láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, oorun lásùn.
And also agreed to the implementation of interstate lockdown.